Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá, mo kí wa nílé lájò, gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbèrè òkun àtẹ̀yin tẹ́ wà ní gbèrè ọ̀sà, àní ṣubú dànù o. Ẹ wo ewé tẹ̀ ń wò yìí, ewé abiyamọ ni, ewé ẹlẹ́yinjú àánú ni. Ṣé ń gbọ́? Ewé akọ̀yà ni. Àwọn àgbàlagbà ń pè ní ejìrìn. Mo sì ṣàlàyé fún wa rí nípa ewé ejìrìn. Ejìrìn kéré lójú, kò ṣeé kà kún. Ìwúlò rẹ̀ ó jojú tó fi ń wò lọ o. Ejìrìn ń wo àrùn. Ọlọ́run lò ní sábàbí kó gbọ́ àrùn. Bóyá ìtọ̀ ṣúgà ni, jẹ̀díjẹ̀dí ni, inú rírun ni, nǹkan oṣù ń dúdú ni. Tó bá ti ń gbo ejìrìn mu, Ọlọ́run máa lò kó gbọ́, tí ń jẹ́ ìwòsàn fún un tí ó bá lọ́wọ́ kan mí nínú. Ọ̀nà tí ejìrìn wúlò sí pọ̀ o. Ejìrìn tó ń wò yìí, ejìrìn wẹ́wẹ́ o. Báyọ̀ wù kígi ó ga tó, ejìrìn ó nà mọ́. Báyọ̀ wù kéwé ó pọ̀ tó, ejìrìn ó yọ. Ejìrìn, ejìrìn, ejìrìn. Lọ́ọ́ já ewé ejìrìn kó pọ̀. Ọ̀gbọ́, ewé ejìrìn lọ́ọ́ já kó pọ̀ pẹ̀lú ewé ẹ̀là. Ewé ẹ̀là yìí náà pọ̀. Ewé ẹ̀là tẹ́ bá wá já, ẹ rí pé ó wà lórí igi, èyí tó wà lórí igi tó yẹ pé ẹsẹ̀ gungi já, òun ni ká ẹ lò. Ó di mélòó? Ọ̀gọ́mọ̀ ọ̀pẹ tó yọ, ọ̀gọ́mọ̀ ọ̀pẹ tó yọ láàrin ọ̀gọ́mọ̀ ọ̀pẹ ẹ̀bẹ bí orí rẹ̀ náà lẹ́ẹ̀gì, ẹ̀ẹ́gì, ẹ̀ẹ́gbẹ̀ jù sí pẹ̀lú odidi ògìní kan àríyá wọn, ògìní àríyá wọn. Ṣe rí ògìní yìí ni ó wà nísàlẹ̀, ejìrìn ó bò, ẹ̀là ó bò, ẹ̀là ti bò tán, ẹ wàá kó ọ̀gọ́mọ̀, òun wà lókè pẹ̀lú odidi atare mẹ́ta. Ẹ̀ ń gbádùn mi? Pẹ̀lú odidi atare mélòó mo pè é? Odidi atare mẹ́ta. Ẹ ti fodidi atare mẹ́ta sí tọ́ ewé oríjì tútù, ẹ wàá kó bò lórí, ẹ yẹ gbaná sí i lábẹ́, ẹ gbaná sí i. Iṣẹ́ ìtakọtabo ni o. Akọ rẹ̀ mo filẹ̀ yìí, ẹ máa gbọ́ abo rẹ̀ ní part 2. Tí a bá rí méjèèjì lò, ọmọ ìyá mi, báyìí wù kí wàhálà ọ̀pọ̀ tó, ó rí nǹkan tọ́ka sí láyé. Ó rí nǹkan tọ́ka sí. Kógun yẹn ọ̀pọ̀ tó, ogun ìdílé ni, ogun ilé ọkọ ni, ogun ọkọ gan bẹ, tọ́lá àwọn ọkọ burúkú ń bẹ tí èèfẹ́ kíyàwó òun ó ṣoríire, ìyàwó burúkú náà ń bẹ tí èèfẹ́ kọ́kọ́ òun lálùyọ. Ẹlòmíì ṣiṣẹ́ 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 ń gba sálárì, kò lè sọ pé òun tóun ṣe ni. Ẹlòmíì òun tó kọjọ ó tún lù tà ní gbàǹjo. Ìpolówó fún ọ, iṣẹ́ bàbá tó bí mi ni. Ìsì sọ ọ́ jáde torí kẹ́ ẹ lè ṣe dánsáàkì mi. Ejìrìn tó bá ń lo iṣẹ́ tí mo wí yìí, á dára fún ẹ. Ìwọ gan dúpẹ́. Ẹ sọ pé ó de ní, ẹ mọ̀ pé mo lákọ̀ àtabo ni. Jẹ́ wá kọ́ ní ọgbọ́n kan. Ewé ejìrìn tó ń wò yẹn, gbìyànjú kó já ewé yìí kó máa fi wẹ̀. Máa já kó máa fi wẹ̀. Èyíkéyìí ọṣẹ fi sí kọkàn máa fi wẹ̀, máa fi ṣíra. Àá fi wẹ̀ sódò, odò tí bá ń sàn. Ó kọjú dàbí odò tí ń sàn bọ̀, ó kẹ̀yìn dàbí tí bá ń sàn lọ.
Ẹ máa fi ejìrìn wẹ̀. Ọ̀rọ̀ èèyàn máa dọ́gba. Ọ̀rọ̀ èèyàn máa ṣe kí ni mo pè é? Yóò máa dọ́gba. Í máa fò aburú dá fún yàn. Í máa kó àrùn lára. Ọ̀gbọ́ ejìrìn ẹ máa fi wẹ̀. Ẹ sì máa fi wé àwọn ọmọ yín. Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Àwọn bàbá wa máa fi wẹ̀. Wọ́n sì fi kọ́ wa. Làwa náà fi ilẹ̀ fẹ́yìn náà ni. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. A máa tẹ̀síwájú ní part 2. Bó ṣe jẹ́ nu. Tiwa ò ní ṣòro ṣe o. Mo jẹ́ kó yé wa pé mo wà lórílẹ̀‐èdè Côte d'Ivoire láti bí ọ̀sẹ̀ 3 ńlẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí o, màá kúrò ńbẹ̀. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Benin, mò ń bọ̀ wá bá yín. Yóò yẹ wá o, kò ní yẹ. Ìwọ tó bá sì fẹ́ rí mi lónìí sọ́la, ẹ yọjú sí mi. Tiwa ò ní ṣòro ṣe o. Ire o, ire kàbìtì.